Why be ordinary when you can be flamboyant? Pansheke Radio. Be flamboyant.
Igúnnugún lẹ́rí tẹ̀ ń dáṣà agbákuru yẹ o, àkàlàmàǹgbò lẹ́rí tẹ̀ ń dáṣà bàgẹ̀bàgẹ̀. Ọmọ aláré ti dé, ẹ jẹ́ kọ́ ọmọ aláré ó máa ṣeré lọ. Ọmọ elédè ti dé, ẹ jẹ́ kọ́ ọmọ elédè ó máa pèdè ńṣó. Ẹ farabalẹ̀ wá gbọ́jìnlẹ̀ èdè lẹ́nu àwọn àgbà pèdèpèdè tó médè déédéé pè. Àsọ̀rẹ́gẹ̀ kọ́, àsọdùn kọ́, ètè bọ̀ọ̀lì kọ́. Samuel Ìbíkúnlé Arúgbó Boys ń ló kọ́ mi. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò àkójọpọ̀ ìròyìn wa fún tọ̀sẹ̀ yìí. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí ìṣe wa ni àṣà wa ni láti mú àwọn ìròyìn wá fún yín, àwọn ìròyìn tó ti ṣẹlẹ̀, àwọn tó ti ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí, àwọn yàjóyàjó, àwọn bó ṣe ń lọ lọ́wọ́, gbogbo ẹ̀ pátápátá òun lẹ́gbọ́ lórí àkọ́tún ètò lónìí. A ó kó látẹsẹ̀ kòkú lọ sílẹ̀ òkèèrè lórí agbọ̀nì eré ìdárayá. Ẹ máa bá wa ká lọ, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, à ń bọ̀, a ò tí ì lọ. Ẹ káàbọ̀ padà. Ní báyìí, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ fún ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Buhari lọ́jọ́ Ẹtì ti tẹnumọ́ akitiyan rẹ̀ láti yọrí òpópónà Ìbàdàn lọ sílùú Èkó àti iṣẹ́ àkànṣe ọkọ̀ ojú irin. Nígbà tó ń sọ̀rọ̀ ní gbọ̀ngàn ńlá Mọ̀pó níbi tí ìpolongo ìbò rẹ̀ ti wáyé nílùú Ìbàdàn, Ààrẹ Buhari ní òun ti pàṣẹ fáwọn gómìnà gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa, alákòóso fún àkànṣe iṣẹ́ àti ilégbèé Babátúndé Rájí Fáṣọlá àti alákòóso ètò ìrìnnà Rotimi Amaechi láti rí dájú pé wọ́n yọrí àwọn àkànṣe iṣẹ́ ọ̀hún kọ́dún 2019 tó tẹnubodò. Ààrẹ Buhari tún rọ àwọn ará ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa láti dìbò fáwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò ọdún yìí kí wọ́n lè bá a máa tẹ̀ wájú nínú jíjẹ àǹfààní ohun mùkúntùn ìjọba àwarawa. Lára àwọn tó wà níbi ìpolongo ìbò ààrẹ ọ̀hún ní igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò, àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu, alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC Adams Oshiomhole àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Abíọ́lá Ajímọ̀bí. Adelé onídàájọ́ àgbà nílẹ̀ wa, onídàájọ́ Tanko Muhammed, lọ́jọ́ Àbámẹ́ta ti rọ àwọn 250 ọmọ ẹgbẹ́ ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ níbi ìdìbò nílé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ àti tàpapọ̀ àti gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún láti ṣiṣẹ́ wọn bó ti yẹ. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìbúra ọ̀hún nílé gbọ̀ngàn ilé-ẹjọ́ tó ga jù nílẹ̀ wa, onídàájọ́ Mohammed rọ àwọn ẹgbẹ́ ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ níbi ìdìbò láti ṣiṣẹ́ wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Onídàájọ́ Mohammed pàtẹnujẹ́wọ́ pé ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa ń ṣòjòjò àti pé àwọn ọmọ ẹgbẹ́ ilé-ẹjọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún ọ̀hún gbọ́dọ̀ gbé ìwà òtítọ́ ohun ọmọlúàbí ètò ìdájọ́ lárugẹ. Onídàájọ́ Walter Onnoghen tí í ṣe onídàájọ́ àgbà nílẹ̀ wa tí wọ́n dá dúró kò sí níbi ayẹyẹ ìbúra ọ̀hún, tó sì tún jẹ́ pé onídàájọ́ Sidi Bage nìkan ló péjú síbi ayẹyẹ ọ̀hún lára gbogbo àwọn onídàájọ́ nílé ẹjọ́ tó ga jù nílẹ̀ wa. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ òṣèlú PDP ti lòdì sí bí wọ́n ṣe búra fáwọn 250 àwọn ọmọ ẹgbẹ́ ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ níbi ìdìbò tílé ìgbìmọ̀ asòfin tàpapọ̀ àti tìpínlẹ̀ ohun ti gómìnà látọwọ́ adelé onídàájọ́ àgbà nílẹ̀ wa, onídàájọ́ Tanko Ibrahim Muhammed. Nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹgbẹ́ òṣèlú PDP tí akọ̀wé ìpolongo àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún Kọ́lá Ọlọ́gbọ́ndìyàn buwọ́lù lálẹ́ ọjọ́ Àbámẹ́ta tó kọjá sọ pé onídàájọ́ Mohammed ti yọ̀ǹda ara rẹ̀ gẹ́gẹ́ bí ohun èlò àti pé ìgbésẹ̀ rẹ̀ ọ̀hún kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ọlọ́gbọ́ndìyàn tún rán Tanko létí pé ó wà lára ìgbìmọ̀ tí ìgbìmọ̀ elétò ìdájọ́ nílẹ̀ wa gbé kalẹ̀ tó kàn ń pa fún onídàájọ́ Obisike Orji láti fi àpèrè sílẹ̀ kó sì gba ìfẹ̀yìntì àpàpàǹdodo nítorí pé ó jọ̀wọ́ ara rẹ̀ láti búra gẹ́gẹ́ bí adelé onídàájọ́ àgbà nípínlẹ̀ Abia láìsí àṣẹ àjọ elétò ìdájọ́ nílẹ̀ wa lọ́jọ́ 14 oṣù kẹta lọ́dún 2018. Ìjọba àpapọ̀ ti yánká àwíjàre tẹ́gbẹ́ òṣèlú PDP gbé kalẹ̀ pé ó ṣokùnfà bí ẹgbẹ́ ọ̀hún ṣe so ìpolongo rẹ̀ rọ̀ látara bí wọ́n ṣe dá onídàájọ́ Walter Onnoghen dúró. Alákòóso ètò ìròyìn àti àṣà nílẹ̀ wa Lai Mohammed ṣàpèjúwe àwíjàre ọ̀hún gẹ́gẹ́ bí alágàbàǹgebè tó.
Sì tún fi kún pé ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún látẹ̀yìnwá ni kò mọ́yán lórí tí ò sì múnádóko. Nígbà tó ń dáhùn ìbéèrè àwọn oníròyìn nílùú Ìlọrin lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá, Lai Mohammed béèrè ohun tó kan ẹgbẹ́ òṣèlú PDP níbi ìdádúró lẹ́nu iṣẹ́ Onnoghen, tó sì tún béèrè bóyá Onnoghen jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Lai Mohammed ní ó bani lọ́kàn jẹ́ pé àwọn tó ń kẹ́dùn alágàbàgebè ọ̀hún pẹ̀lú onídàájọ́ Onnoghen lórí ìdádúró lẹ́nu iṣẹ́ rẹ̀ kò kọbi ara sí òbítíbitì owó ilẹ̀ òkèèrè tó wà nínú àsùnwọ̀n rẹ̀, tó sì tún ní òun gbàgbé láti kéde rẹ̀ nínú ìwé ìkéde dúkìá ẹni. Lórí bíbófinmu ìdádúró lẹ́nu iṣẹ́ onídàájọ́ Onnoghen, Lai Mohammed bẹnu àtẹ́ lu àwọn tó sọ pé ààrẹ gbé ìgbésẹ̀ lòdì sófin. Ó ní ń ṣe làárẹ̀ ń tẹ̀lé òfin ilé-ẹjọ́ eléyìí tó kátó. Nǹkan bíi oṣù 3 tí ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga ASUU Nǹkan bíi oṣù 3 tí ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì ASUU ti gùn lé ìyanṣẹ́lódì, wọ́n ti kéde pé àwọn ń fikùnlukùn pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ lórí àwọn àbá tíjọba gbé kalẹ̀. Ààrẹ ẹgbẹ́ ASUU Bíọ́dún Ògúnyẹmí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan nílùú Èkó sọ pé àwọn pàdé pọ̀ pẹ̀lú àwọn aṣojú ìjọba lọ́sẹ̀ yìí. Ó fi kún pé ìjọba ti gbé àwọn àbá kan kalẹ̀ nínú ìpàdé rẹ̀ pẹ̀lú ẹgbẹ́ ASUU eléyìí táwọn ọmọ ẹgbẹ́ sì ń jíròrò lé lórí. Ògúnyẹmí tún sọ pé ẹgbẹ́ ASUU ní ìrètí wà pé yóò fikùn lukùn ọ̀tun pẹ̀lú ìjọba nínú ọ̀sẹ̀ yìí, tó sì lérò pé ẹ̀kọ́ ó sojú mímu. Àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì ìjọba ló ti wà lẹ́nu ìwòsẹ́níran látọjọ́ 4 oṣù kọkànlá ọdún tó lọ lórí bí ìjọba àpapọ̀ ò ṣe mú ìlérí rẹ̀ ṣẹ eléyìí tó ṣe fẹ́gbẹ́ ASUU lọ́dún 2009 àtọdún 2017. Ìbéèrè wọn ló dá lórí ètò ìgbé ayé ìdẹ̀rùn àti àyíká tó gúnmọ́ fẹ́kọ̀ọ́ lára àwọn nǹkan míì eléyìí tí wọ́n ń béèrè fún. Ilé-ẹjọ́ tó ń gbẹ́jọ́ ìhùwàsí lẹ́nu iṣẹ́ ti sún ìgbẹ́jọ́ rẹ̀ lórí ẹ̀sùn àìṣòdodo nídìí kíkéde dúkìá onídàájọ́ àgbà nílẹ̀ wa Walter Onnoghen sọ́jọ́ iwájú. Alága ilé-ẹjọ́ ọ̀hún, onídàájọ́ Danladi Umar, sún ìgbẹ́jọ́ rẹ̀ ọ̀hún síwájú nígbà tí ìgbẹ́jọ́ ń tẹ̀ wájú nílùú Àbújá. Ó ní ìgbẹ́jọ́ ọ̀hún ni wọ́n sún síwájú títí di ìdájọ́ títí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yóò fi gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ eléyìí tí onídàájọ́ Walter Onnoghen pè níbi tó ti ń béèrè fún ìfigigún ìgbẹ́jọ́ ọ̀hún. Ìgbẹ́jọ́ ọ̀hún ló bẹ̀rẹ̀ pẹ̀lú méjì lára àwọn adájọ́ mẹ́ta nílé ẹjọ́ ọ̀hún tó wà níkàlẹ̀, ìyẹn onídàájọ́ Umar àti Juni Anabo, tó pàṣẹ ìdádúró lẹ́nu iṣẹ́ Onnoghen. Ilé onídàájọ́ àgbà nílẹ̀ wa Walter Onnoghen tí ààrẹ Buhari dá dúró lẹ́nu iṣẹ́ lọ́jọ́ Ẹtì ti lòdì sí ìròyìn tó ń gbilẹ̀ lórí ìkànnì ayélujára pé òun ti kọ̀wé fipò òun sílẹ̀. Onnoghen tí ààrẹ Buhari jírọ̀ pẹ̀lú onídàájọ́ tó ga jù nílé ẹjọ́ tó ga jù nílẹ̀ wa, onídàájọ́ Tanko Muhammed, gẹ́gẹ́ bí adelé, ti lòdì sí ìròyìn ìkọ̀wé fipò sílẹ̀ ọ̀hún. Àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn gbé jáde ṣàpèjúwe ìròyìn ọ̀hún gẹ́gẹ́ bí òfegè táwọn òbílẹ̀jẹ́ kan ń pín kiri. Ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa NLC Ayuba Wabba ti tẹnumọ́ 30,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ nílẹ̀ wa. Níbi ìpàdé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lónìí, Ayuba fi kún pé kí ìjọba ó yọ òté tó fi lé owó oṣù tó kéré jù tuntun ọ̀hún kúrò níbi tó ti kàn ń pa fún àwọn iléeṣẹ́ táwọn òṣìṣẹ́ rẹ̀ ò ju 15 lọ pé wọn ò ní nílò láti san 30,000 ọ̀hún. Ààrẹ Buhari lọ́sẹ̀ tó kọjá ti ṣàgbékalẹ̀ ẹgbẹ̀rún 27 síwájú àwọn aṣòfin gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù fáwọn òṣìṣẹ́. Ẹ̀wẹ̀, ìjọba àpapọ̀ ti sọ pé òun yóò fi kún owó ọ̀hún sí 30,000 náírà fáwọn òṣìṣẹ́, tí ìjọba ìpínlẹ̀ tó bá sì wù lè fi kún owó ọ̀hún. Ìjọba àpapọ̀ tún ti gbèjà ààrẹ Buhari lórí ìdádúró onídàájọ́ àgbà nílẹ̀ wa Walter Onnoghen. Ìjọba àpapọ̀ fìdí rẹ̀ múlẹ̀ pé ẹjọ́ ọ̀hún lóòrìn ju àṣemáṣe lọ àti pé àwọn òbítíbitì owó mílíọ̀nù dọ́là tó gba ìfura ló lọ́pọ̀ mọ́ àsùnwọ̀n Onnoghen. Alákòóso ìròyìn àti àṣà nílẹ̀ wa Lai Mohammed ló sọ bẹ́ẹ̀ nílùú Àbújá níbi ìpàdé pọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn.
Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin Yakubu Dogara ti kéde kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó kéde bẹ́ẹ̀ níbi ìjókòó ilé lọ́sẹ̀ yìí nílùú Àbújá, tó sì sọ fáwọn akẹgbẹ́ rẹ̀ pé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ó tún kéde orúkọ àwọn aṣòfin méjì látinú ẹgbẹ́ òṣèlú APC tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn aṣòfin ọ̀hún ni Ahmed Yerima láti ìpínlẹ̀ Bauchi àti Edward Pwajok láti ìpínlẹ̀ Plateau, ṣùgbọ́n tí Dogara kọ̀ láti kéde ìdí tóun àtàwọn aṣòfin ọ̀hún fi fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti gba àbá owó oṣù tuntun tó kéré jù fáwọn òṣìṣẹ́ eléyìí tí í ṣe 30,000 wọlé. Àwọn aṣòfin ọ̀hún ló gbọ́ àbá ọ̀hún lọ́sẹ̀ yìí níbi ìjókòó ilé tí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin Yakubu Dogara léwájú ẹ̀. Wọ́n buwọ́ lọ 30,000 ọ̀hún lẹ́yìn tí àbá òfin di kíkà fún ìgbà ẹlẹ́ẹ̀kẹta, táwọn aṣòfin sì ti fi òtélé àbá ọ̀hún láti jẹ́ kó gbìnàyà nígbàrà tí ààrẹ Buhari ti buwọ́ lù ú, ṣùgbọ́n tí wọn ò yọ àwítẹ́lẹ̀ ohun òté tó wà nínú rẹ̀ padà, eléyìí tó sọ pé àwọn agbanisíṣẹ́ táwọn òṣìṣẹ́ wọn ò bá tó 25 kò ní sanwó ọ̀hún. Olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP Atiku Abubakar ti kọ̀wé ìfinisùn ránṣẹ́ sórílẹ̀-èdè France, Germany, àjọ ìṣọ̀kanlẹ̀ ilẹ̀ aláwọ̀ funfun, ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ẹ̀sùn ìwà tí kò bá ìṣèjọba àwa arawa mu, ìwà àìbìkítà ohun àìbọ̀wọ̀ fófin tó fi kan ààrẹ Buhari. Ìwé ìfisùn ọ̀hún ló dọ́wọ́ àwọn oníròyìn tí wọ́n sì ṣàpilẹ̀kọ rẹ̀ lọ́jọ́ 27 oṣù yìí. Àtíkù fẹ̀sùn kan ààrẹ Buhari pé ó ń dúnkookò mọ́ ìṣèjọba àwa arawa lórílẹ̀‐èdè Nàìjíríà nípa títàpá sí òfin ilé wa àti títàbùkù àwọn àjọ ilé wa fún àǹfààní ara rẹ̀. Lára ìwà ìtẹ òfin mọ́lẹ̀ tí ó fi kan ààrẹ Buhari ní ti ìdádúró lẹ́nu iṣẹ́ onídàájọ́ àgbà nílẹ̀ wa Walter Onnoghen, ríra ọkọ̀ ìjà ojú òfurufú Tucano, bíbuwọ́ lu nǹkan bíi bílíọ̀nù 1 dollars fún níná kó tó di pé ó bun Ilé Ìgbìmọ̀ Aṣòfin gbọ́, àìbọ̀wọ̀ fàṣẹ ilé ẹjọ́ àtàwọn ẹ̀sùn míì. Àkọ̀tun àwọn ọmọ ilẹ̀ wa 162 nínú èyí táboyún mẹ́rin wà ti fínnúfíndọ̀ padà sórílẹ̀‐èdè wa láti orílẹ̀‐èdè Libya pẹ̀lú ìrànlọ́wọ́ àjọ ìwọléwọ̀de àgbáyé IOM. Olùdarí àjọ elétò pàjáwìrì nílẹ̀ wa NEMA, Idris Mohammed, fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan nílùú Èkó. Mohammed sọ pé àwọn ọmọ ilẹ̀ wa ọ̀hún gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed ní dédé aago 3 pẹ̀lú ọkọ̀ òfurufú orílẹ̀-èdè Libya. Olùdarí ọ̀hún, nígbà tó ń kí wọn káàbọ̀, ó rọ̀ wọ́n láti jẹ́ ohun èlò fún àyípadà ọ̀tun nípa dídarapọ̀ mọ́ ìpolongo tó ń lòdì sí ìwọléwọ̀de ohun ìrìn àjò kò tọ́ lágbàáyé. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó ń jókòó nílùú Àbújá lọ́sẹ̀ yìí ti wọ́gi lé ẹjọ́ tí adájọ́ àgbà nílẹ̀ wa tí wọ́n dá dúró Walter Onnoghen pè níbi tó ti ń béèrè fún ìfigigún ìgbẹ́jọ́ rẹ̀ nílé ẹjọ́ tó ń gbẹ́jọ́ ìhùwàsí lẹ́nu iṣẹ́ lórí àìṣòdodo nídìí kíkéde dúkìá rẹ̀. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn gbé ìdájọ́ rẹ̀ kárí pé àwọn ẹ̀rí tí àwọn agbẹjọ́rò Onnoghen gbé kalẹ̀ kò kójú òṣùwọ̀n àti pé ìpè ọ̀hún kò láfẹ̀yìntì tó yẹ. Onídàájọ́ Abdul Aboki dájọ́ pé ilé-ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ táwọn igun méjèèjì pè, tó sì tún wọ́gi lé ìpè ọ̀hún. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC ti sọ pé ìtòlẹ́sẹẹsẹ orúkọ àwọn olùdíje fún ipò gómìnà àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ àti olú ìlú wa tó kẹ́yìn yóò di fífi léde lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Alága àjọ ọ̀hún Mahmood Yakubu sọ pé ìtòlẹ́sẹẹsẹ ọ̀hún ni yóò fi léde ní gbogbo ẹ̀ka ọ́fíìsì nípínlẹ̀ àti lórí ìkànnì ayélujára àjọ INEC. Yakubu kéde bẹ́ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ nílùú Àbújá lọ́sẹ̀ yìí níbi ìbúra fáwọn alákòóso ètò ìdìbò tuntun Monday Udo Tom láti ìpínlẹ̀ Akwa Ibom, tí èyí sì mú kí àwọn alákòóso ìdìbò nípínlẹ̀ àti olú ìlú ilẹ̀ wa di 36 nínú gbogbo ìpínlẹ̀ 37 tí àjọ INEC sì ń retí ìbuwọ́lù ohun ìyànsípò ẹni tí wọ́n dábàá fún ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó tún ṣàfihàn pé àjọ ọ̀hún ti ṣàmúlò 10 nínú ìṣiṣẹ́ rẹ̀ 14 gẹ́gẹ́ bó ti wà nínú àkọọ́lẹ̀ Ètò INEC. Sintayehu Legesse, ọmọ orílẹ̀-èdè Ethiopia, ti jáwé olúborí níbi eré ìdíje eré sísá olóbìrípo tìlú Èkó lẹ́yìn tó parí eré sísá rẹ̀ ní déédéé wákàtí 2 kọjá ìṣẹ́jú 17, tó sì gba $50,000, $50,000, gẹ́gẹ́ bí èrè ìdíje ọ̀hún. Ṣáájú, Gómìnà Akínwùmí Àǹbọ̀dé tìpínlẹ̀ Èkó ti kéde lọ́jọ́ Ẹtì pé ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣètò ojúsùn láti rí i dájú pé wọ́n ṣàkọsílẹ̀ ìdíje ọ̀hún sínú ìtòlẹ́sẹẹsẹ ọlọ́dọọdún àjọ IAAF láàrin ọdún 2. Àǹbọ̀dé sọ pé ó jẹ́ ohun tó dùn mọ́ni nínú pé ìdíje ọ̀hún láàrin ọdún 3 ti rí ìgbéléwọ̀n tó gbòógì gbà, tó sì tún ní ìpínlẹ̀ Èkó ti ń fojúsùn láti rí i dájú pé ìgbéléwọ̀n ìdíje ọlọ́dọọdún ọ̀hún tún rú gọ́gọ́ sí i. Ìgbìmọ̀ Ohanaeze Ndigbo ti dá akọ̀wé àgbà rẹ̀ dúró, ìyẹn Uche Ojukwu, fún àwọn ìwà tó lòdì sí ẹgbẹ́ ọ̀hún. Ìgbésẹ̀ ọ̀hún ni wọ́n gbé nínú ìpàdé tó lágbára jù nínú ẹgbẹ́ ọ̀hún. Ẹgbẹ́ Imeobi Ohanaeze Ndigbo fẹ̀sùn kan Òkùkù pé ó gbìmọ̀ pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC láti pín ẹgbẹ́ ọ̀hún. Ìròyìn fi hàn pé Òkùkù lẹ́yìn ìdádúró rẹ̀ pé àwọn ìpè kan, tó sì jẹ́ pé lẹ́yìn nǹkan bíi ìṣẹ́jú 5, àwọn ọlọ́pàá 30 níye pẹ̀lú ọkọ̀ márùn-ún rọ́dé bìbà síbi ìpàdé ọ̀hún tó ń wáyé nílé ẹgbẹ́ nípínlẹ̀ Enugu láti dojú ìpàdé ọ̀hún bolẹ̀. Wọ́n ti fẹ̀sùn kan Òkùkù pé ó pe ìpàdé oníròyìn nínú Nnewi láti lòdì sí bí ẹgbẹ́ Ohanaeze ṣe buwọ́lu olùdíje nínú ẹgbẹ́ òṣèlú PDP fún ipò ààrẹ Atiku Abubakar, lẹ́yìn tóun náà wà nínú ìgbìmọ̀ tó buwọ́lù ú. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC ti kéde ìdánilójú pé àwọn káàdì ìdìbò alálòpẹ́ eléyìí táwọn ẹni tó ní ò tí ì gbà yóò di kíkó pamọ́ sílé ìfowópamọ́ àpapọ̀ ilé wa. Alága ìgbìmọ̀ tó wà fún ìlanilọ́yẹ̀ àwọn olùdìbò nínú àjọ INEC, Festus Okoye, nígbà tó ń kéde ìròyìn látàwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa, sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ wa ló ti gba káàdì ìdìbò alálòpẹ́ wọn, àti pé lọ́jọ́ 8 oṣù yìí tí í ṣe gbèdéke ọjọ́ láti gba káàdì ìdìbò, àjọ INEC yóò kéde iye àwọn káàdì tí wọ́n ti gbà àti àwọn èyí tí ò di gbígbà. Okoye fi kún pé àjọ INEC nípinnu láti ṣètò ọ̀hún pẹ̀lú àkóyawọ́. Àjọ INEC ṣàfọ̀mọ́ láìpẹ́ yìí pé àwọn èèyàn tó tó 84,000 níye ni wọ́n ti forúkọ sílẹ̀ fún ìdìbò. Tájọ ọ̀hún sì ti tẹ káàdì ìdìbò tó lé ní mílíọ̀nù 14 fáwọn tó ṣẹ̀ṣẹ̀ forúkọ sílẹ̀ fún ìjìrọ̀ àtàwọn tó sọ káàdì wọn nù àbí àwọn èyí tí káàdì wọn ò jáde dá. Ìfikùnlukùn láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì ASUU yóò tẹ̀ wájú lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́yìn tí ìjọba ti gbé àbá rẹ̀ kalẹ̀ lórí 50 bílíọ̀nù tí ẹgbẹ́ ASUU ń béèrè fún. Alákòóso iṣẹ́ àwọn òṣìṣẹ́ àti bọ́wọ́ iṣẹ́ ṣe ń yá sí nílẹ̀ wa, Chris Ngige, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé àṣelẹ̀kùnmọ́rí ṣe nílùú Àbújá, ó ní ìjọba ò ní 50 bílíọ̀nù náírà, ṣùgbọ́n tó ti ṣètò ohun tó jọjú láti gbé fún wọn. Ngige tún ṣàfọ̀mọ́ rẹ̀ pé àwọn aṣojú ẹgbẹ́ ASUU yóò gbé àbá rẹ̀ padà sọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ yòókù. Ààrẹ ẹgbẹ́ ASUU, Ọ̀jọ̀gbọ́n Bíọ́dún Ògúnyẹmí, fìdí rẹ̀ múlẹ̀ pé ẹgbẹ́ ọ̀hún ó tún pàdé pọ̀ lọ́jọ́ 7 oṣù kejì, ṣùgbọ́n tó kọ̀ láti ṣàpèjúwe ibi tọ́rọ̀ dé dúró. Ó ní ẹgbẹ́ ASUU yóò kéde àbábọ̀ rẹ̀ lẹ́yìn táwọn aṣojú ẹgbẹ́ ọ̀hún bá pàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ yòókù. Àkójọpọ̀ ìròyìn fún tọ̀sẹ̀ yìí ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Panṣẹ́kẹ́ Rédíò. Ẹ jẹ́ ká panu ṣẹ́kẹ́ díẹ̀ náà. Ẹ káàbọ̀ padà. Ní báyìí, ẹ tẹ́tí sí ròyìn láti ilẹ̀ òkèèrè. Ìjọba orílẹ̀-èdè Philippines ti jẹ́jẹ̀ẹ́ láti díyà jẹ àwọn tó lọ́wọ́ níbi àdó olóró oníbejì tó bú tó sì ṣekú pa 20 èèyàn nínú ilé ìjọsìn kan lọ́jọ́ Sunday tó kọjá ní apá gúúsù orílẹ̀-èdè ọ̀hún. Ìkọlù ọ̀hún tó ṣokùnfà ìṣèṣe àwọn èèyàn 81 Ni wọ́n ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí oníṣekúpani gbòógì lẹ́kùn ọ̀hún ní lọ́ọ́lọ́ọ́. Ìkọlù ọ̀hún ló wáyé lẹ́yìn ọjọ́ kẹfà ìbò ìfẹnukò kan tó wáyé lẹ́kùn ọ̀hún táwọn ẹlẹ́sìn Mùsùlùmí pọ̀ sí. Salvador Panelo, tó jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè Philippines, nígbà tó ń ṣàlàyé pé ìbúgbàmù àkọ́kọ́ ló bú ní gbọ̀ngàn ìjọ tó wà ní erékùṣù Jòló, tí èkejì sì tẹ̀lé, lérí pé àwọn ọ̀tá ìlú ti pe ìkójú òṣùwọ̀n ìjọba orílẹ̀-èdè Philippines níjà láti lè dáàbò bo àwọn ará ìlú lẹ́kùn ọ̀hún. Panelo kéde ìdánilójú pé iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Philippines yóò dìde sípèníjà ọ̀hún, tí wọ́n ó sì mópin dé báwọn karambání ẹ̀dá ọ̀hún tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọ̀daràn paraku. Kò tíì sẹ́nikẹ́ni tó kéde ìlọ́wọ́sí sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá fura pé ìkọlù ọ̀hún ṣeéṣe kó wá látọwọ́ ẹgbẹ́ agbébọn Abu Sayyaf tó ń ṣàtìlẹ́yìn fún ikọ̀ agbésùnmọ̀mí Islamic State, tí wọ́n sì jingiri nínú yíyin àdó olóró àti ìwà ìṣenilọ́ṣẹ́. Ààrẹ orílẹ̀-èdè Afghanistan Ashraf Ghani ti kéde pé ikọ̀ Taliban. Ààrẹ orílẹ̀-èdè Afghanistan Ashraf Ghani ti ké pe ikọ̀ Taliban láti ní ìfikùnlukùn tó nípọn pẹ̀lú ìjọba rẹ̀ lẹ́yìn táwọn agbésùnmọ̀mí àtàwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń rí ojútùú nínú àwọn ìfikùnlukùn tó wáyé lọ́sẹ̀ tó kọjá lórílẹ̀-èdè Qatar. Ikọ̀ Taliban ló ti kọ̀ láti fikùnlukùn pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Afghanistan fún àkókò tó lọ kánrin, tó ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí abẹ́sìnkáwọ́. Ṣùgbọ́n nínú akitiyan tó wáyé fọ́pọ̀ oṣù látọwọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà láti fi ìfikùnlukùn lọ́lẹ̀ ló yọrí sí ìpàdé ọlọ́jọ́ 6 láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àtàwọn agbésùnmọ̀mí ọ̀hún nílùú Doha, tí èyí sì ru ìgbàgbọ́ sókè pé àṣeyọrí lè wáyé lẹ́yìn ìyàbò orílẹ̀-èdè Amẹ́ríkà látọdún 17 sẹ́yìn. Aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà Zalmay Khalilzad lónìí sọ pé àwọn ti ṣàkọọ́lẹ̀ ìgbàṣètò kan, tó sì tún kìlọ̀ pé ó gbọ́dọ̀ di ní yànyẹ̀ṣá. Ọ̀rọ̀ gbogbo ọ̀hún ló dá lórí ìjogun omi ìjogun ó sinmi, ìtòlẹ́sẹẹsẹ ìyọkúrò àwọn ọmọ ogun ilẹ̀ òkèèrè àti ìdágunlá ikọ̀ Taliban láti sọ̀rọ̀ eléyìí tó ń lọ lọ́wọ́. Orílẹ̀-èdè North Korea ti kéde lọ́sẹ̀ yìí pé àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà yóò gbèrú lọ́nà tó yára kánkán bí orílẹ̀-èdè Amẹ́ríkà bá fèsì sí akitiyan rẹ̀ lórí títú nǹkan ìjà olóró ká pẹ̀lú ọ̀nà ìṣòótọ́ àti àwọn ọ̀nà tó bọ́gbọ́n mu. Aṣojú ilẹ̀ North Korea sí àjọ ìṣọ̀kan àgbáyé nílùú Geneva, Han Tang-sung, sọ níbi àpérò tí àjọ ìṣọ̀kan àgbáyé ṣagbátẹrù lórí ìtúpalẹ̀ pé ilẹ̀ North Korea yóò tẹ̀wájú nínú mímú kí àlàáfíà jọba ní Korea. Ìpàdé tó gbòógì láàrin Donald Trump tilẹ̀ Amẹ́ríkà àti Kim Jong-un lórílẹ̀‐èdè North Korea lóṣù kẹfà ọdún tó kọjá ló wáyé pẹ̀lú ìlérí láti tú nǹkan ìjà olóró ká lágbègbè ọ̀hún, ṣùgbọ́n tí ìgbéga tó lóòrìn ò tíì wáyé látìgbà náà. Ilẹ̀ Amẹ́ríkà ń béèrè fún ìgbésẹ̀ tó gbópọn bíi ìṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí nǹkan ìjà olóró North Korea kó tó di pé yóò gba àwọn àfojúsùn ilẹ̀ North Korea wọlé láti dẹkùn lórí ìfòfindè àgbáyé rẹ̀ láti rẹ́yìn ogun ilẹ̀ Korea tó wáyé lọ́dún 1950 sọ́dún 1953 ráúráú. Orílẹ̀-èdè Amẹ́ríkà àti China ti ṣínà ìfikùnlukùn tó lákàkì lọ́sẹ̀ yìí pẹ̀lú ìfojúsùn láti yanjú aáwọ̀ àárín wọn tó ti ń wáyé fọ́pọ̀ oṣù lórí okòòwò. Ìgbésẹ̀ yìí ló ń wáyé láàrin gbùngbùngbùn lórí iṣẹ́ orílẹ̀-èdè China fún iṣẹ́ ọpọlọ àti ìṣípòpadà ìmọ̀ ẹ̀rọ àti ìṣèjọba ààrẹ Donald Trump, níbi tó ti ń gbìjà àwọn owó tí orílẹ̀-èdè Amẹ́ríkà ń gbà lórí àwọn tí wọ́n ń kó wọlé láti orílẹ̀-èdè China tí í ṣe 250 bílíọ̀nù dollars. Àwọn ìkànkògbò bíi Liu He lórílẹ̀-èdè China àti Robert Lighthizer lórílẹ̀-èdè Amẹ́ríkà ló pàdé pọ̀ nílùú Washington DC ní ó kù oṣù kan láti fẹnukò lórí àbá kan kó tó di ọjọ́ 7 oṣù kẹta, tí í ṣe gbèdéke tí ilẹ̀ Amẹ́ríkà filẹ̀ láti fi kún owó Tí wọ́n mọ̀ gbà lórí àwọn ọjà orílẹ̀-èdè Amẹ́ríkà. Lọ́sẹ̀ yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ̀sùn kan iléeṣẹ́ elétò ìbánisọ̀rọ̀ kan lórílẹ̀-èdè China tí í ṣe Huawei àti alákòóso ètò ìṣúná rẹ̀ Meng Wanzhou fún ìdìtẹ̀ láti rúfin ìfòfinde orílẹ̀-èdè Amẹ́ríkà lórí Iran nípa dídókòwò pẹ̀lú ìbátan rẹ̀. Ikọ̀ tó ń kó àwọn tó lùgbàdì níbi afárá agbami lórílẹ̀-èdè Brazil tó wó palẹ̀ ti kéde pé àwọn ènìyàn tí wọ́n ṣàwárí pé ó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn ti di 165. Ikọ̀ ìdóòlà àti ìṣàwárí àwọn tó lùgbàdì ọ̀hún ní àwọn 248 ni wọ́n ti kéde pé wọ́n wá lẹ́yìn tí Vale SA tó ní afárá agbami ọ̀hún ní àwọn 10 míì ti di wíwá. Àwọn mọ̀lẹ́bí míì ń tẹ̀wájú nínú wíwa ilẹ̀ jìn nínú oòrùn tó mú gangan pẹ̀lú àwọn irinṣẹ́ oko àgbélẹ̀rọ pẹ̀lú ìrètí pé àwọn ò rẹ́ni àwọn lẹ́yìn tí wọ́n ti fọ̀rọ̀ mọ̀kan pé àwọn ẹni àwọn ọ̀hún ti ṣípò padà. Ní báyìí, lágbọ̀n eré ìdárayá.
Why be ordinary when you can be flamboyant? Pansheka Radio. Be flamboyant.
Balógun Pakistan Sarfraz Ahmed ni wọ́n ti fòfin dè nínú eré ìje mẹ́rin lẹ́yìn tó pàtẹnujẹ́wọ́ pé òun sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà sí akẹgbẹ́ rẹ̀ láti orílẹ̀-èdè South Africa, ìyẹn Andile Phehlukwayo. Ìgbìmọ̀ tó ń ṣe kòkáárí eré cricket lágbàáyé sọ pé Sarfraz ti ṣe lòdì sí òfin ẹlẹ́yàmẹ̀yà ní ìdíje àgbáyé ọlọ́jọ́ kan tó wáyé ní Durban lórílẹ̀-èdè South Africa. Sarfraz, lẹ́yìn tó tọrọ àforíjì, sọ pé òun ò dá orí ọ̀rọ̀ òun kọ ẹnikẹ́ni, ṣùgbọ́n tí kò ní lè kópa nínú eré ìje mẹ́rin tó kàn pẹ̀lú orílẹ̀-èdè South Africa. Àjọ tó ń ṣe kòkáárí eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ CAF ti kéde pé àwọn ọjọ́ ìpele àṣekágbá nínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀-èdè Egypt ni wọ́n ti sún sẹ́yìn pẹ̀lú ọ̀sẹ̀ kan. Ìgbésẹ̀ ọ̀hún ló wáyé láti jẹ́ káwọn agbábọ́ọ̀lù ó lè bá a sinmi dọ̀ lẹ́yìn oṣù ààwẹ̀ Ramadan. Ramadan ló ṣeé ṣe kó bẹ̀rẹ̀ lálẹ́ ọjọ́ 5 oṣù karùn-ún tí ó sì wá sópin lọ́jọ́ 4 oṣù kẹfà. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí máa ń gbà àwẹ̀ lójoojúmọ́ láwọn àsìkò ọ̀hún, téyìí sì lè nípa lórí ìṣọwọ́gbá bọ́ọ̀lù wọn. Ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ni yóò gbìnàyà lọ́jọ́ 21 oṣù kẹfà tí ó sì wáyé títí di ọjọ́ 19 oṣù keje ọdún yìí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ti ń fikùnlukùn pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ China kan lórí títa agbáàrin gbùngbùn ilẹ̀ Belgium Marouane Fellaini. Wọn ò tí ì kéde orúkọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún, ṣùgbọ́n tí àsìkò ìfijìrọ̀ àti ìṣípòpadà àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè China sì ṣí sílẹ̀ títí di ọjọ́ 28 oṣù yìí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United kò tí ì ṣàlàyé bóyá ẹnu ti kò lórí iye tí wọ́n ta agbábọ́ọ̀lù ọ̀hún. Fellaini, ẹni ọdún 29, ló jẹ́ ọ̀kan gbòógì lára agbábọ́ọ̀lù tí Alex Ferguson rà fún mílíọ̀nù 27.5 euro lọ́dún 2013. Olùkọ́ni fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea Maurizio Sarri ti kéde pé kò sí ohunkóhun tó ń dá Eden Hazard lọ́wọ́ kọ́ láti fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀. Sarri ní ìrètí pé agbá ọwọ́ iwájú ọ̀hún yóò dúró ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea lẹ́yìn ìròyìn tó ń jà rànkàn pé ó ń lọ sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid lórílẹ̀‐èdè Spain. Eden tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ orílẹ̀‐èdè Belgium ló jẹ́ kí àhesọ ọ̀hún ó jà rànkàn lọ́dún 2018 nígbà tó ní ó jẹ́ èròǹgbà ohun àfojúsùn òun láti gbá bọ́ọ̀lù fún olùjáwé olúborí nínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ Yúróòpù ọ̀hún. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ń fojúsọ́nà láti sọ àdéhùn rẹ̀ dọ̀tun tí ó tẹnubọmi ní sáà tó ń bọ̀, tó sì léwu fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea láti pàdánù rẹ̀ fún ìṣípòpadà ọ̀fẹ́ lọ́dún tó ń bọ̀ tí kò bá sọ àdéhùn rẹ̀ dọ̀tun. Victor Moses ti mi àwọn àkọ́kọ́ láti ṣíde nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ tuntun Fenerbahce nínú àṣeyọrí ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 1-0 pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Göztepe Nínú ìdíje líìgì torílẹ̀-èdè Turkey ní pápá ìṣeré Ulker. Victor tó wà lórí ètò ẹlẹ́yàálò láti inú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea mi àwọn ní ìṣẹ́jú 73 ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, tí Ayew sì mi àwọn àkọ́kọ́ ní ìṣẹ́jú kẹsàn-án ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Fenerbahce ti wá wà ní ipò 11 nínú àtẹ tábìlì líìgì orílẹ̀-èdè Turkey pẹ̀lú òǹkà ayò 20 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 23. Àkójọpọ̀ ìròyìn wa fún tọ̀sẹ̀ yìí níkànnì Panṣẹ́kẹ́ Rédíò kò ní jù báyìí lọ. Àkọ́tún rẹ̀ tún di ìgbà mìíràn. Títí ìgbà míì tá ó pàdé, òtítọ́ ní gbé orílẹ̀-èdè lékè o. Ẹ jẹ́ ká máa ṣe ohun gbogbo nínú ìwà títọ́ wa, yóò jù wá ṣe o. Samuel Ìbíkúnlé lórúkọ mi. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ má dẹ́kun gbígbọ́ wa o. Títí ìgbà míì, ire o, ire kàǹkà.
Why be ordinary when you can be flamboyant? Pansheke Radio. Be flamboyant.